Èèyàn níṣẹ́ ẹrú. Àwọn Yorùbá ní èèyàn máa ń fi tọmọ jẹ. Àlíyá Ságà tó ń tẹ̀lé Alhaji Táyé Àkàndé Adébísí kiri, Táyé ní lọ́tùn, Táyé ní lósì, tó bẹ̀rẹ̀ sí ní wù àwọn ìwà rádaràda, tó sọ̀rọ̀ ṣàkàṣàkà sálàjì Wasiu Alabi Pasuma. Ó ń lójú ibi téèyàn máa ń gbìjà èèyàn mọ́, téèyàn ó wàá sọ wípé kò ibi tí lágbájá ò gbégbà. Èèyàn kan lè jáde kó lóun nífẹ̀ẹ́ olórin kan kó wá sọ̀rọ̀ sálàjì Pasuma rádaràda, tàbí kó wá sọ̀rọ̀ ṣàkàṣàkà sálàjì Saheed Òṣùpá. Ó ti lọ bẹ̀bẹ̀, ó ti bẹ̀bẹ̀ lánàá, ó ti lọ bẹ̀bẹ̀ lálẹ́ àná tó dọ̀bálẹ̀. Alhaji Wasiu Alabi Pasuma ó sì láwọn foríjì. So bàbá kan bẹ nílùú Ọ̀yọ́ Aláàfin, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́ńdọ́mọ́ Àtìbà, Ifábùkọ́lá, Ifá Glory, Àtàndá lórí àbọ̀là. Bàbá tó gbọ́ Ifá yánranyánran ni, wọ́n sì mọ ìdí ọ̀pẹ̀lẹ̀. Ẹ fẹ́ yẹ nǹkan wò ni, ẹ sí Nàìjíríà, òkè òkun lẹ́wà. Iṣẹ́ yóò lọ dédé, àìrí jẹ dédé, àìrí mu, àìnífọ̀kànbalẹ̀ ọ̀ níbi iṣẹ́ àbí ní ibi yòówù tẹ́ bá wà, tẹ́ bá náwọn ìpèníjà, ẹ̀yin náà kàn sí bàbá yìí, Ifábùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là ńlú Ọ̀yọ́. Ẹ ṣeun.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire. Ẹ bá ṣàṣe lágbára Ọlọ́wọ́ bá o, lágbára Ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi gbèrè bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Elédùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Elédùmarè ó ṣeun, ẹ̀já tó ń da ibú náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ará, ẹ bá mi ká lọ o sọ́dọ̀ Àtàndá olórí àbọ̀là, gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o, gbogbo ayé ló lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórira, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjó tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Tètè ojú kó jàǹkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn. Tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn. Ẹ tún lè tẹ Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin. Bus stop tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá, Ifá Glory, Àtàndá olórí àbọ̀là lẹ́ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò, Ọ̀yọ́ Aláàfin. Telephone 08038348630 tàbí 07052888104. Ọ̀kànrànkàn yìí ná Ifá gbáyé lọ, ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.